Ṣé ẹ ti gbọ́ wípé Trump ti padà gba Gaza?
The only reason the Palestinians want to go back to Gaza is they have no alternative. It's right now a demolition site. This is just a demolition site. Virtually every building is down. They're living under fallen concrete that's very dangerous and very precarious. They instead can occupy all of a beautiful area with homes and safety, and they can live out their lives in peace and harmony instead of having to go back and do it again. The U.S. will take over the Gaza Strip, and we will do a job with it too. We'll own it and be responsible for dismantling all of the dangerous unexploded bombs and other weapons on the site, level the site and get rid of the destroyed buildings, level it out, create an economic development that will supply unlimited numbers of jobs and housing for the people of the area. Do a real job, do something different. Just can't go back. If you go back, it's going to end up the same way it has for 100 years.
Yes, Trump ó ti padà gba Gaza. Ṣé rí nǹkan kan wà tí ó special nípa Gaza yìí tí mo fẹ́ kẹ́yìn èèyàn mọ̀ lẹ́nu? Àkọ́kọ́, Gaza jẹ́ ibi tó so Asia àti Africa pọ̀, number one yẹn, tí mo dẹ̀ mọ̀ wípé bí àwọn ṣe ń jà sí i, definitely nǹkan kan gbọ́dọ̀ wà ní ibẹ̀ yẹn tó jẹ́ nǹkan àlùmọ́nì. Ṣé rí Gaza yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn empires ló ti jà lórí Gaza yìí. Egypt àti Israel ti jà lórí Gaza rí dáadáa. Àwọn Babylonians ti jà lórí Gaza rí dáadáa. Àwọn Philistines ti jà, wọ́n ti jà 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 lórí Gaza yìí pẹ̀lú Israel dáadáa. Alexander the Great, òun náà ti jà lórí Gaza. Àwọn Roman Empire, àwọn náà ti jà lórí Gaza yìí dáadáa. Àwọn Mongols, àwọn Mùsùlùmí náà ti jà lórí Gaza yìí dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn empires ló ti jà lórí Gaza. Now, mo believe wípé tí nǹkan kan tó wà important tí wọn ò bá sí níbẹ̀, Gaza ò ní mú ní àyà gbogbo wọn bí ilé. Palestine àti Israel náà, àwọn náà ń jà lọ́wọ́ lórí Gaza. Kí ló ń wà ní Gaza? So Israel, America ti wá sọ̀rọ̀ báyìí wípé àwọn làwọn fẹ́ máa ṣàkóso Gaza ń sìn, ó ti di ilẹ̀ America. So wọ́n dẹ̀ náà máa tún kọ́. Àwa tí mọ̀ bíyá ara wọn náà máa. Trump ti ń sọ wípé kò sí fún Palestine mọ́ o. So báyà àwọn Americans náà wá máa kó, àwọn Americans náà máa kó wá síbẹ̀, we don't know. Trump ló mọ àwọn tó máa kó síbẹ̀, ṣùgbọ́n tí Trump ó ti di ilẹ̀ America. Láàrin mi àti yín, ǹjẹ́ ilé à lè jẹ́ kí àlàáfíà jọba láàrin Palestine àti Israel báyìí? Then ṣé ilé à jẹ́ kí Hamas kan stop láti máa gbógun ti Israel mọ́? Wọ́n mọ̀ believe pé sẹ́yìn pé àwọn Hamas, sẹ́yìn pé Gaza yẹn ni wọ́n fi ṣe ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀, láti bẹ̀ ni wọ́n ti máa ń yin àdó olóró sí Israel. Wọ́n ti ń sìn báyìí tí Amẹ́ríkà ti wá sọ pé ó ti di ilẹ̀ Amẹ́ríkà. Tẹ́lẹ̀ ní wọ́n máa ní ibi gbogbo nílẹ̀ ọ̀wọ̀, kì í ṣe ilẹ̀ ẹ̀yìn ọ̀wọ̀ mọ́ báyìí, ó ti di ilẹ̀ Amẹ́ríkà. So ó túmọ̀ sí pé tí Amẹ́ríkà bá ti wà bẹ́ẹ̀ ní ìbọ̀dì jà, nígbà tí ilẹ̀ yẹn ti kó lọ́wọ́ Israel ní báyìí, Amẹ́ríkà ni wọ́n máa bá jà báyìí. So mí ní àlàáfíà máa jọba láàrin Palestine àti Israel báyìí, àbí kílẹ̀ yìí rò sí? Then mo ṣàkíyèsí nǹkan kan níbi tí Trump ti ń sọ̀rọ̀ yẹn. Ẹ rí i pé Prime Minister Israel kò tako. Ó túmọ̀ sí pé àjọmọ̀ wọn ni, àjọmọ̀ wọn ni. Mo dẹ̀ mọ̀ wípé kò sí bí America base ọ̀sìn sí bẹ́ẹ̀. View tèmi nìyẹn, àmọ́ kílẹ̀ yín rí sí? Ṣé bí Trump ṣe kéde wípé Gaza ti di ilẹ̀ Amẹ́ríkà yìí, ṣé ó bójúmu àbí kò bójúmu? Ẹ jọ̀ọ́, ẹ fi orí hàn lábẹ́ comment section. This is Ajomade. Bye for now. Adé Ọmọadé, advocates for the masses.